Bí ẹ ti mọ gbogbo àwọn awuyewuye tó wà lórí ìkànnì tá a wà yìí, bá a ṣe bẹ̀rẹ̀ sí rí àwọn àwòrán mámúgaàrí tí wọ́n kó sí Alájà Kaola ní ọwọ́ láàárọ̀ yìí, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ààhín. Wọ́n ní kírú kí ló bẹ̀ yìí wá, pé kí ló fa irú ìṣẹ̀lẹ̀ yìí, kí ló lè ṣẹlẹ̀? Ṣùgbọ́n ṣáájú ọjọ́ òní, fún gbogbo àwọn tó bá jẹ́ àwọn èèyàn wa ní courtroom yìí tẹ́ ti ń bá wa lọ, mo rò bí ṣáájú ọjọ́ òní a ti ṣe àwọn ètò kan ṣáájú tá a dẹ̀ ti pe àwọn àkíyèsí wa sí àwọn nǹkan kankan lórí ìkànnì yìí, pàápàá jùlọ nígbà tí a rí àwọn ọ̀rọ̀ gbàásgbòs, àwọn gbọ́nmi sí omi òtó tó ń wáyé láàárín Sheikh Akeugba Gold àti Alhaja Kafilat Kaola. A ṣe ètò, a pe àkíyèsí yìí sí. Ìgbà náà ládẹ̀ tí wọ́n ń sọ fún Alájà Kaola lórí ètò wa pé Alájà Kaola, àwọn ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù. Ẹ̀yin tí ẹ bá wà ní kóòtù nígbà tá a ṣètò, inú mi ìbá dùn tí ẹ bá lè kẹ́ ẹ tiẹ̀ jẹ́ ká mọ̀ nínú bẹ́ẹ̀ ṣe ń type àwọn nǹkan tẹ́ ń bá wa sọ yẹn wípé ẹ wà ní kóòtù nígbà tá a ṣe, tá a ṣètò, tá a sọ fún Alájà Kaola wípé Alájà Kaola, àwọn ọ̀rọ̀ tó ń jábọ́ lẹ́nu yìí pọ̀ jù, àwọn ọ̀rọ̀ yìí ó kù díẹ̀ káàtó, tá a tún mú wọn rántí ìrìn àjò wọn gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wọ́n pọ̀ lórí ìkànnì yìí, tí mo dẹ̀ ń sọ fáwọn ènìyàn pé ha, ọ̀rọ̀ tálájà Kaola ń sọ ẹ mọ́ gbàgbọ́ o, ọ̀rọ̀ tálájà sọ àsọjáàmù ni o. Èyí tẹ́ bá wà ní kóòtù, ẹ jẹ́ kí n máa gbọ́ o. Ìmọ̀ ṣe háì, ìmọ̀ ṣe adájọ́ àgbà, ìmọ̀ ṣe adájọ́ àgbà, mo wà ń bẹ̀. Ọmọ náà Rosemary Innocent láti Germany, ìtàló wọn làwọn rántí. God bless you, ọ̀rẹ́ mi. Mo ń pariwo lọ́jọ́ kìíní àná. Ọ̀gbẹ́ni Samson Olúwaṣeun Adélékè, wọn làwọn náà wà ní kóòtù. Ẹ ṣé sà. Akínbóyè Akíntọ́lá, wọn làwọn náà wà ń bẹ̀. Mo ti ìyàwó ọ̀rẹ́ mi tẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀ tó dájọ́ wà kóòtù mi. Fúnláyọ̀ Adékọ̀yà Alébíoṣù, Olùtayọ̀ Àlàbí Ọ̀jẹ́rìndé, àwọn èèyàn ń jẹ́ mi níhò. Mo ní ẹni tó bá mọ Alájà Kaola, mo ní kí wọ́n wọ̀nà Alájà Kaola. Gloria Popson Hubs one, God bless you, thanks for joining us. Mo ní káwọn èèyàn tètè pe Alájà Kaola nítorí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, mo ló ti pọ̀ jù. Àwọn òmọ̀pọ̀rọ̀ yẹn máa padà dé orí ibi tó dé lónìí, àmọ́ pọ̀rọ̀ yẹn máa padà boomerang débi tó boomerang dé yìí. I said it. Ṣe rí anybody tó bá ń sọ̀rọ̀, tí bàbá ń jà, a lè búra wa, orí ò pé, orí ò ṣebi kan. Ṣe rí n tó burú jù nílé ayé yìí, òun làràbù bí kan lẹ̀ nǹkan máa yàn ní tí kìí ṣe tèèyàn ká yóò lẹ́mọ. Mama T, how are you, sweetheart? Kí wọ́n lẹ tí kìí ṣe tèèyàn kọ́ lẹ́mọ̀ yàn gbẹ̀gàn, kí wọ́n wò rárá, kí wọ́n tún mú nǹkan kán tún ṣe gbẹ̀gẹ̀. Wọ́n máa ń pè ní nínú òṣèlú, wọ́n máa ń pè ní lẹ́mọ àràbù. Tó bá dẹ̀ rábù ẹlòmíì, yóò mọ pẹ́típẹ́tí báyìí tẹ́ ẹ̀ máa rò pé bẹ́ẹ̀ lórí lóòótọ́, tó jẹ́ kó máa wà very very difficult, ó máa wà hard for ẹni tí kò bá mọ bí nǹkan yẹn ṣe ń lọ láti mọ̀ pé àràbù ni. Tó bá gbé yẹ̀wò, á wọnú ara wọn. I said it. Alájà Kaola, go back to my show, I warned you. Mo lọ́rọ̀ yìí ti pọ̀ jù. Wọ́n sín gbẹ́rẹ́, wọ́n gbàdá kan, wọ́n sín gbẹ́rẹ́ láti ibì kan débì kan, mo ló ti pọ̀ jù. Ẹ wọ́n ṣe kinní kan, ẹ̀yìn wọ́n wá sẹ́yìn jiná, wọ́n ṣe kinní kan, mo ló pọ̀ jù. Wọ́n wọ ṣòkòtò, wọ́n wá ń ṣe kinní kan, ó fẹ́ fẹ́ òun, ó fẹ́ ṣe gbá, àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi. Ìgbà tó tó sèjì kan, mi ò tiẹ̀ lè gbọ́ ṣòwò Alájà Kaola mọ́, torí mi believe pé téèyàn méjì bá wà tá a bá ní misunderstanding, ẹ jẹ́ ká máa ṣe níṣe wípé tá a bá pé ìjà yẹn kó parí. Ẹ jẹ́ ká ṣe níṣe pé Àdàbà TV, you're welcome. Ẹ jẹ́ ká ṣe é nípe pé ìjà yìí tó bá parí, kí relationship wa kó lè tún continue. Mo máa ń sọ fún yàn, kò sí arẹ́ má jà, kò sí ajá má rẹ̀. Ṣorí gbogbo ìgbà tá a bá ń bára wa jà, ní time tí ìjà yẹn bá ń lọ, ẹ jẹ́ ká ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ni mo rí wípé ọ̀rọ̀ ẹ̀ wá di pé a máa ti ń pọ̀rọ̀ ẹ̀ lówó ìmọ̀ tí ń la òun, ó ti di tí wọ́n ti ń lọ sí kóòtù sí. Ìgbà lọ́sẹ̀ tó kọjá, mo wo show kan tí Alhaji Akéwùgbà Gold tí wọ́n ṣe fún Alhaja Kaola, tí wọ́n sọ pé àwọn èèyàn ti bí àwọn, wọ́n láwọn wọ́n kódà wọ́n dárúkọ àwọn èèyàn tó bẹ̀ wọ́n, Alhaji ọlọ́pọ̀ èèyàn, Alhaji ọlọ́pọ̀ èèyàn, ṣe é wá sá, àwọn Alhaji ọlọ́pọ̀ èèyàn, gbogbo wọn, àwọn olórí ẹlẹ́sìn, gbogbo pátápátá, gbogbo àwọn tó ti dá sọ̀rọ̀ yẹn, wọ́n dárúkọ. Ah, ó dẹ̀ dùn mí gan mi tọ́rọ̀ dídá tó dé dúró sí. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú ń bọ̀ nù. Ẹ jẹ́ kí n wá ṣòó kan náà, a kò máa wá díẹ̀ nínú antecedent Alhaja Kaola ni a fi ṣaláfibọ̀ ni o.
Obìnrin kan fẹ́, kódà gbogbo àwọn tó fẹ́, gbogbo àwọn ìyàwó tó fẹ́, tóun àtìyàwó ẹ̀ bá ní kòsùnmà ládùúgbò tí ń gbé, yóò mọ ilé obìnrin kiri ní àfa oníwàásí, oníwàásí nífa, yóò máa fi níkà, yóò dẹ̀ máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò tí ń gbé. Ọjọ́ ní gbé, yóò máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò, bẹ́ẹ̀ yóò máa ṣẹ́ ìpè. Tó bá ti kó láwùjọ àwọn ẹni rẹ tán, wàláhì, ó ti dolórí ibú, ó ti kó ní àwọn olórí rẹ. Ẹ má jẹ́ ntàn yín, ìgbà tí o ti jẹ́ nǹkan kan yín lora etí ọ̀ndà lọ́dún yẹn, tó bá wá kí mi níbẹ̀rẹ̀, yóò bá bóbó. Ọjọ́ kan wá dé pẹ̀lú jàlábíà tó pa, àwọn ọmọ ẹ̀kẹ́ òbí mẹ́ta tẹ̀lé. Mo láṣọ tẹ́ ìwọ yóò dáa. Mo bá pe ìkan nú àwọn ọmọ mi, mo ní ẹ bá mi rí jàlábíà fún. Mo bá fún un. Ṣé rí bí mo ṣe fún jàlábíà yẹn, bó ṣe di the following day, bó ṣe wá jí bá mi lé mi nìyẹn, nílé tí a lò fún school ń sìn. Bó ṣe wá jí bá mi nìyẹn. Ó wà ní ilé, mo ń fi ẹ̀yìn ṣe ilé, mo ń gbénú ẹ̀, mo ń lo ìta fún school torí compound yẹn tóbi gan. Ibẹ̀ náà mo ń lò fún school, ibẹ̀ náà ni mo ń gbé. Ọba abami lọ́ba ní kí n jọ, òun ṣe é ṣe ni òun fọlọ́run ọba bẹ̀mí kí n dákun, kí n fẹ́ràn. Mo ní fẹ́ yín kẹ̀, kí lẹ rí kí n fẹ́ yín báwo? Ó sá bẹ́bẹ̀. Mo bá ní òkè ẹjẹ́ máa fi bẹ́ẹ̀ lọ́hùn tọ́. Ọba lọ níjọ́ náà, Ọlọ́run sì kẹ́mi, mi kì í dá jókòó. Ọmọ kéwú ìyá Sẹ̀límù, Ọlọ́run kójọ kó bá mi gbà lẹ́rù, yóò máa bẹ pẹ̀lú mi. Bó ṣe di the following day, bó ṣe dé pẹ̀lú ẹnìkan yẹn, ọlẹ́gbọ́n òun ni. Ọlọ́kùnrin náà ń gbé Àbújá, ọlọ́kùnrin yẹn ń gbé Àbújá. Ó ní ó wá ipò wá kí ni òun sọ̀rọ̀ rẹ̀ wá ní à òun láìka Alájà Kaola, à álímọ̀ ni ẹ kìíní kan ni aláàmọ̀ ni ẹni rẹ ni kìíní kan na méjèèjì bá dé. Inú tiẹ̀ kọ́kọ́ ń bí mi, mo fẹ́ máa bá security àti driver mi jà ipe ṣe ìgbádùn ni, kí ló ń yín sílẹ̀kùn fáwọn èèyàn yìí? Wáyé tẹ̀ wá sọ fún mi kó tó di pé sílẹ̀kùn fáwọn yẹn. N tí mo sọ yìí ti pẹ́ gan o. N tí mo sọ yìí láti year 2009, 2010, ó lọ̀rọ̀ tí mo sọ fún yín. Ẹ má jẹ́ kí n tàn yín. Lọ́ba mú bọ̀dá rẹ̀ yẹn dé, nígbà bí wọ́n ṣe wọnú sitting room mi tí mo.
Ìbá power tap, ẹ̀yin tí wà lórí TikTok, please.
Yẹn bá tu gbogbo kínní ilé ẹ̀kọ́ yìí kọ́ yàtọ̀ sẹ́gbẹ̀jì.
Ẹgbẹ̀jì.
Mo bá sọ fún wọn, wọn méjèèjì náà yìí pé sí kọ̀rọ̀. Mo ní ẹjọ́, torí Ọlọ́run, kí lẹ fẹ́ fi ń tẹ́ kó kalẹ̀ ṣe? Wọ́n nítorí rẹ̀ làwọn ṣe kó wa. Mo ní kí ló fà á?
Ẹgbẹ̀jì.
Ṣé mo invite?
Abọ́sẹ̀dé GMK.
Mo ní no, wípé ó nídìí nítorí condition ọ̀rọ̀ ọmọ bíbí gbà táwọn sì mọ̀ wípé torí ọmọ náà òun lẹ́yìn àti ọkọ yín lè ṣe divorce ara yín. Mo ní téèyàn bá bẹ́ẹ̀yàn lèèyàn ṣe. Mi ì ṣe kínní yìí látàárọ̀ ọjọ́ mi, mi ì dẹ̀ wá interested lórí kí ohun tó ní ń ṣe pẹ̀lú àbámọ́dá. Ọlọ́run mọ̀jẹ̀ ń ṣe, ṣàánú mi, mọ̀jẹ̀ ń rí. Ló bá ní kí n sàbámọ́dá, ọ̀rọ̀ ọmọ ni. Mo lóun sọ pọ̀rọ̀ ọmọ ni. Ṣé mo ti gbà fún ẹ láti fẹ́ ẹ ni? Obìnrin tó bá gbà fún mi láti fẹ́ ni, òun là á sọ pàǹdígbà dàgbọ̀n fún mi. Ì tí ì gbà. Mo ní ọjà lọ máa bẹ náà ni mo wí, àdúrà ni mo ní ọjà lọ máa ṣe. Ló bá lóun ti fẹ̀mí sí, òun ti sọ fáwọn ẹ̀yà òun, òun ti sọ fáwọn gbá, òun ti sọ fáwọn àwo. Ká má fa ọ̀rọ̀ gùn, ni wọ́n bá gbé kinní yẹn sílẹ̀, ni wọ́n bá mú kinní ẹyin kan. Wọ́n ní ẹyin yìí, wọ́n ní yóò jiná ní ìsìn. Mo ní láì bọ́ sórí iná, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, omi tútù, omi tó tutù, Wọ́n gbé omi yẹn dání tí omi yẹn ń hó, ó lè tutù. Tẹ́ ẹ bá fọwọ́ kan, omi tutù bò tó ń hó gidi. Mo bá ní mò ń bọ̀, mo bá wọnú yàrá kan lọ, mo bá lọ tilẹ̀kùn mọ́rí, mo bá sáré ṣàlùwàlá, mo bá ṣe náà fè lórí ìforíkalẹ̀. Mo ní wọ Ọlọ́run, ọmọ intention ọkùnrin burúkú yìí, ọkùnrin burúkú yìí, ọkùnrin rándanrandan yìí. Ìgbà náà kò tiẹ̀ bá nǹkan kan mu. Ọ̀pọ̀ ní àwọn jàlábíà tí mo kó fún un, tó àwọn jàlábíà yẹn dáa débi pé inú àwọn jàlábíà tí mo fún bàbá wa ààrẹ Àríṣekọ́lá yẹn, Ọlọ́run kó jọ kó bá a sàlékún ìkẹ́ fún wọn. Nínú jálàbí yẹn, ó ní jàlábíà tí mo gbé fẹ́ràn kù yìí, kì í ṣe yọkan, yóò tó mẹ́fà, tó jẹ́ pé kò lè wọ láyé, kò sí ẹnìkankan ò lè wọrú ẹ̀, kò sí bí ó lè wọ dé tí wọ́n ti ní mọ́ra bẹ́ẹ̀. Bọ́ọ̀lù ń fẹ́ ní ọba, mo bá bọ́ ta lẹ́yìn náà fìlì ní ọba ní ẹyin ẹ̀yìn, wọ́n ti ṣe kalẹ̀, wọ́n ti bò, wọ́n bá ní gbà. Mo bá sọ fún un ní ọkùnrin yìí, mo dárúkọ ẹ̀ nígbà náà, mo fọkùn ìṣe sàrà kó bá ń sàlékùn kẹ bàbá wa ìmáàmù Ọ̀yọ́. Ìgbà tí mo fẹ́ Ṣàràfà, mo wà nínú bí mo ń fi dùgbẹ̀dùgbẹ̀, àwa lọ ṣe program lọ́yọ̀ọ́. Ájì Ṣàràfà wa tẹ̀lé mi, àwa yọ ọ̀dọ̀ bàbá ìmáàmù. Òun náà ló sọ fún mi, ó ní kí n jẹ́ àyàdọ̀ bàbá ìmáàmù. Akọjá wájú lé wọn, ó bá ní à alájà jẹ́ àyàdọ̀ bàbá ìmáàmù. Àbáyẹ ọ̀dọ̀ bàbá ìmáàmù Ọ̀yọ́. Ńgbà bàbá ìmáàmù rí mi, wọ́n ṣe sùjúdù ṣùkúrù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n ṣe sùjúdù ọpẹ́, ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n á ní, "Bàbá, kí ló dé tẹ́ fi?" Wọ́n lálàjà Kaola, mo bọ́ dúpẹ́ fọlọ́hún. Ìgbà tí mo gbọ́ pé ẹ ló lé ọmọ yẹn, inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn, ayọ̀ mi kún tí ẹ ló lé olórí ibú ọmọ burúkú tí ń pèrè ẹ̀ lákẹ́ ó gba góòlù yẹn. Mo ní, "Kí ló dé, bàbá? Mi ìdẹ sọ fẹ́ nìkankan." Wọ́n ní lóòótọ́ ló sọ fẹ́ nìkankan, òun ní ìṣesí kankan tó pamọ́.
Ẹ kó dárúkọ ẹ̀.
Òun ní ìṣesí tó pamọ́. Wọ́n ròyìn pé òun àti wèrè kan wá fún ọ lẹ́yìn jẹ. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀ ni, ìsìn tí ìgbà fún pé ń fẹ́ àfi bó ṣe dé tó ní kí n máa jẹ́yìn. Ah, bàbá ìmáàmù Ọ̀yọ́ ni mo dúpẹ́ o, Ọlọ́run, mo dúpẹ́ o. Àwọn ọmọ ẹni rí òní bọ́ sọ́wọ́ olórí ibú o. Àwọn àgbàlagbà ló ní ọ̀rọ̀ rẹ.
Please power tap on TikTok.
Ṣé o mọ̀ yìí pé bọ́lá wọn bá ti ṣe ọ yìí, Ọlọ́run ọba mọ̀ọ́mọ̀ sí ọ tó special, ó fún ẹ ní imán, a máa fún ẹ ní ìdáyà, torí pé tó o bá ní kó o wò ni ọmọ rò pé àbẹ́yìn àbọ́kùnrin tó ṣe é wà lẹ́gbẹ̀ẹ́ obìnrin kì í ṣe. Mo ní èmi náà mọ̀ pé kì í ṣe ẹni tó yẹ kéèyàn fi hàn gẹ́gẹ́ bí ọkọ.
Jésù.
Èmi náà mọ̀ fúnra ara mi, mò ń sọ fáwọn èèyàn mi, gbogbo ọtí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ní ọba mo bá bọ́ ta lẹ́yìn náà fì ní ọba ní ẹyin ẹ̀rí, wọ́n ti ṣe kalẹ̀, wọ́n ti bò, wọ́n bá ní gbà. Mo bá sọ fún un ní ọkùnrin yìí, mo dárúkọ ẹ̀ nígbà náà, mo fọkùn ẹ̀ ṣe sàrà kó bá mo bá gbẹ̀yìn yẹn, wàláì mo jẹ́. Kí ni mo jẹ́ yín síná sí? Èmi bá jókòó, mo sì ń wo alukur'an, mo ti gbé Qur'an, mo bá sí Suratu Kahf, mo ń yẹ̀ wò lọ́wọ́, mo wọ́n méjèèjì bí wọ́n ṣe jókòó, mo sábù kẹjọ wọ́n báyìí. Ló bá ní, "Alájà, alájà Kaola." Mo ní nà sí nǹkan kan sí ẹni. Mo ní, "Kí lòun retí kó ṣe mí?" Mo ní, "Kí lòun retí kó ṣe mí? Ìwọ sọ nǹkan kan tó fẹ́ kó ṣe mí." Mo ní, "Ìwọ ọmọkùnrin yìí, ọ̀rọ̀ rí ò ní jọ, ìmọ̀ràn rí ò ní ṣẹ, ntọ́ ń dá lábàlábùrú yẹn yóò padà sọ́dọ̀ rẹ̀." Ọlọ́nà Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo bó ṣe ń rò yẹn yóò padà ọ̀dọ̀ ẹ̀. Mo ní jẹ́ wọn protest brain yẹn, jẹ́ kí wọ́n á já ẹ tán. Mo ní mo fi ọba tó ní ẹ̀mí mi búra, tí mo bá fẹ́ ẹ, kó ní ọmọ àlè kan sí àfihàn. Tó o bá ní opportunity láti gùn mí, sọ pé ọmọ àlè kan sí àfihàn, o ò ní ṣe oríire. Èyí tó ṣe yìí, ó ti ṣàgbákò, ó ti ṣàbámọ̀. Lọ́ba wà lórí ìdọ̀bálẹ̀. Ibi tá a ti ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ibẹ̀ ìyá Sẹ̀límù ti wọlé àtàwọn ọmọ ẹgbẹ́ òbí méjì. Ló máa ń pẹ́ ẹ máa bọ̀ ń gbà àdùfẹ́. Ẹ dákun, kó jọ, kò gbọ́dọ̀ má fẹ́ mo lè mi Kàfílà òfin ọ. Ó ṣe mistake. Mo ní wàláhì, wọ́n lọ béèrè pẹ̀lú èèyàn wo ni mí, lọ béèrè pé bóòlù mi sì jẹ́. Èmi ò ní fẹ́ ọ. Kò sí ní tó lè dà láyé, kò sí ní tó lè jẹ́, kò sí irú àrà tó lè máa dá kọ́ ọ máa fò láti sánmọ̀ bọ́ọ̀lẹ̀. Wàláì tàláì, títẹ̀ ní ó ti di mọ́. Èmi ò ní fẹ́ ọ, ìwọ ò ní jẹ́ ọkọ mi, èmi ò ní bọ́ọ̀tà kí n sọ pé wọ́n lọ́kọ mi láyé. Ǹjẹ́ rí experience yẹn? Tó bá jẹ́ ẹ̀yin ẹ̀ mọ jẹ́ o, Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan kan ò ṣe, torí mo mọ intention rẹ̀. Mo ní ẹ̀yin ti gbàgbé, mo sọ fún wọn àtẹ̀gbọ́n rẹ̀ yẹn. Ńgbọ̀ ya ló sọ fún mi pé ẹ̀gbọ́n òun yẹn ti kú. Mo sọ fún wọn àtẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ yẹn wá yẹn. Mo ní ẹ̀gbọ́n rẹ̀ tí òun sọ pé ẹ̀yìn kìíní kan ní gbogbo nǹkan ní bẹ lọ́dọ̀ rẹ̀ yìí. Mo ní mo mọ̀ pé ìjọ ń pín aburú ìṣòro, aláburú ni gbogbo obìnrin ayé, òun lè fi máa ṣètò ìsẹ̀mí ara yín.
Ló fi ń ṣètò ìsẹ̀mí.
Títẹ̀mí Mistake wá ní o kò látọdún náà òun ni mo ti lé títí dọ̀la. Nígbà tó yá ẹ o, àwa wá sí hajj, òun ló wá sọ fún mi pé òun ní problem wípé chairman alálàájì ìgbà náà ó bú òun inú mọ́tò mi, inú oma bus mẹ́ta ni mo ní ìlú Mẹ́kà tí mo wà yìí, oma bus tuntun. Ibẹ̀ ni mo ti wá ń sọ fún pé kó má worry.
Black secret. Yes, you are right.
Ìwọ̀n tún wá Alága yẹn tán, ó tún wá ń sọ pé alájà, mo ní kò sí ní tó lè dà tó lè mú mi fẹ́ ẹ, kò sírú bó ṣe lè tóbi tó tó lè fi jọkọ mi. Àwọn tí wọn bá mọ̀ ọ́ ni wọ́n lè pé èèyàn ni ẹ́. Ìkànnì ẹ ìgbà tẹ̀yìn àti bàbá ẹ̀yìn Fàyímà táwa ṣe nìka, èrò mi wá pọ̀. Mo ti bí Fàyímà nígbà yẹn, èrò mi wá pọ̀ gan.
Fine girl.
Mo wá ní mo fẹ́ kó díẹ̀ nínú àwọn èrò mi fún state. Bàbá Fàyímà bá wá bá mi pé mi gbọ́dọ̀ dá lọ bẹ̀ o, mo gbọ́dọ̀ jẹ́ kó wọn tẹ̀lé mi kájọ lọ síbẹ̀. Abágbéra, ilé wọn ò sì jìnnà, àwa ń gbé Àrọ̀rọ̀ Mákindé, òun gbé ọjọ́ nítòsí ń bí. Làbá lọ ilé ẹ̀, làbá wọlé ní abá ní a máa bọ̀ lókè. Kí la dé òkè sí? Abá tó ti sín gbẹ́rẹ́ láti wájú orí títí dé ìpàkọ́ lẹ́yìn, ó dẹ̀ gbé àáké sórí tébù báyìí.
Àáké.
Ah! Àyà mi já, kò yàtọ̀ sẹ́gbẹ̀jì. Ẹ̀rù bà mí. Mo láwọn táwọn èèyàn rò pa àfáà lélẹ́yìí, ẹni wọ́n rò pé ń ṣiṣẹ́ Ọlọ́run lélẹ́yìí, ẹni wọ́n ṣe bí èèyàn gidi rèé, eléyìí ń wẹ̀ nínú àgbo ogun ni, eléyìí ò ní kọ̀rọ̀ orí ṣẹ̀tàn lélẹ́yìí lẹ́yìn, ọ̀tá Ọlọ́run lélẹ́yìí lẹ́yìn. Títí tí mi wọlé, bàbá Fàyímà ní ṣe wáàsí fún mi pé à alájà, ìwọ lọ́ọ́ mọ àwọn eléyìí, àwọn eléyìí belong tààrà ayé, àwọn eléyìí ò ní ìtumọ̀ kankan, ayé rándanrandan ni wọ́n ń ṣe. Ṣé gbogbo yẹn sì ń pé wọ́n sì ń pọ́nlé? Kódà ní ìsinyìí tó bá ti borí kínní bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ní ó parí ọgbẹ́ òun àlè àjẹ yìí, òun àlè kínní kan, àlè kínní kan òun tún dé, àlè kínní kan òun tún dé. Òní ọ̀sọ́ táwọn èèyàn ti rò pa fún oníwàásí dé. Ẹ̀yin obìnrin, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́bìnrin, Ọlọ́run fún yín ní ìdáyà. Ẹ máa fi àdúrà, ẹ máa fi ro kiri káàkàdàrà ara yín, kẹ́ ẹ má ṣàgbákò àwọn olórí ibú lọ́kùnrin.
Alájà is me.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ní ìgbà tí ọ̀gọ̀rọ̀ obìnrin yóò tó obìnrin 20, wàláhì tàláhì fún mọ̀bẹ̀láhì àti tí wọ́n lọ sí nkíà rẹ̀ pé kó ṣe matchmaking fáwọn, ó lè gba owó fọ́ọ̀mù lọ́wọ́ wọn wípé owó matchmaking nìyí.
Wàláì tàláì. Máa gbọ́ o.
Àwọn míì wà nínú wọn, yóò tó 12 nínú wọn tó jẹ́ kó bá ṣe zìnà, táwọn yẹn ń sun ẹkún.
Ó bá yàn 12 Wọ́n wá bá.
Tí wọ́n kó àwọn wá bá mi. Wọ́n ní kí lẹ lọ bá fún matchmaking fún? Wọ́n ní owó ni ọ̀dà padà fáwọn. Wọ́n ní sẹ́ẹ̀rí towó, èmi kàfílà ọ̀dà padà fún yín. Àmì èyí tó ti wọ̀ lára, tó ti tẹ̀ lára, tó ti bá ṣe zìnà, ṣe mọ̀ pé mi ní solution fún yẹn? Ìsìn ní bá sọ mi ní bí bọ̀tẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́. Màá san gbogbo owó yẹn padà, àmọ́ gbogbo yẹn wà very careful. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, òun là wá náà lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀. Táwọn obìnrin bá lọ ọ̀dọ̀ rẹ, tí ìwọ náà ló ń polówó, ẹ má jẹrà kalẹ̀, ẹ má rùn kalẹ̀, ẹ má ṣe kinní kalẹ̀, ó ń polówó gbogbo àwọn nǹkan yìí. Táwọn obìnrin bá wá dọ́dọ̀ rẹ, ó ti wá ṣáìtì wọn, wàá fojú bọ́ sọ lára wọn, ó tún ní fojú bọ́ nìkan, wàá tún ẹ̀ ń ta wọn seriously, nítorí ipò lórí ibu ni ẹ, ọ̀tá Ọlọ́run ni ẹ. Irú àwọn eléyìí báwọn náà ṣe bẹ̀rẹ̀ ìwé wọn nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ ìwé ní ìbẹ̀rẹ̀ burúkú, wọ́n sì mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àṣírí wọn tù. Ọlọ́run wọlá pé láàánú tún lọ́ọ́ yálà ní kàríbí, ẹni tí ò bá ro tàtí bọ̀tán ní parọ́ ìyìn lè pa kí ní ẹ̀ ṣe èmi kàfílà. Kò sí ọ̀rọ̀ kan tí mo lè sọ lójú lẹ́yìn ọ̀tá Ọlọ́run tí mo lè sọ lójú ẹ̀.
Wàláì tàláì, kò sí. Torí ìdí náà, gbogbo tí jóbi àdúrà wà very important. Ẹni à ń sọ̀rọ̀ rẹ̀ tí ń pèrè ẹ̀ láàfáà yìí, kò sí obìnrin kan tó fẹ́ tóbìnrin ẹ gbádùn ayé ẹ̀. Ara ní máa fi ń ní àwọn tí wọ́n bẹ nínú ilé ẹ̀. Ìgbésí ayé burúkú ní máa ń lò pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. Ìgbésí ayé tó jẹ́ pé o ò lè wà lọlé kó o má máa kábàámọ̀ bú pé kí ló wà lọ fún, pẹ̀lú bó ṣe máa ń maltreat àwọn obìnrin tó fẹ́. But kí làwọn obìnrin yẹn fẹ́ ṣe? Kí làwọn ẹni ẹlẹ́ni fẹ́ ṣe? Nígbà ó jẹ́ pé bí wọ́n ti bára wọn nìyẹn. Ìkẹ́kẹ́ wà ní ìyàwó ẹ̀ tí pé Christian ló bí, ìyẹn ìṣàdúrà dọ̀la. Ìkan wà nú àwọn obìnrin rẹ̀ tó jẹ́ pé ó fi ara ní tó yẹ kó ọmọ tí yẹn bí fún kò gbà ní ọwọ́ ẹ̀ títí tọ́lọ́ fi yóò sẹ́kùn jẹ́ ọkùnrin olóríire. Ayé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin burúkú yẹn ń gbé nìyẹn, àti ẹ̀ ń pera wọn láàfáà yẹn. Ṣẹ́rí kéèyàn fẹ́ ẹni tí kì í tán.
Díẹ̀ ni ẹ ti gbọ́ nínú àwọn ọ̀rọ̀ tí Alájà Kaola sọ nínú fídíò kan ṣoṣo yìí. Ọ̀tọ̀ níbi tí wọ́n ti sọ wípé agbésùmọ̀mí ni o, ọ̀tọ̀ ní ti fídíò tí wọ́n ti sọ pé agbésùmọ̀mí. Ṣe bẹ́ẹ̀ máa gbésùmọ̀mí, ẹ mọ̀ lédè òyìnbó. Tẹ́ ẹ bá ti máa gbésùmọ̀mí, ẹ lọ wá dictionary Yorùbá and English. Gbogbo ẹ̀kọ́ lámọ̀ ṣe lámọ̀ kan sọ gbàgbà tẹ́rọ ẹ parí ẹ̀. Sọ̀tọ̀ pé ní agbésùmọ̀mí, ọ̀tọ̀ ní tibí. Lórí tí wọ́n ti ṣe yìí, ẹ rí àwọn wọ́n sí ẹyin, wọ́n lo àáké, then àwọn obìnrin 12 ló wá bá àwọn èèyàn Alájà Kaola lóbìnrin, ó tóbìnrin 12 tó wá bá wọn pé wọ́n gbowó lọ́wọ́ wọ́n, bá wọn sùn tó láwọn fẹ́ ṣe matchmaking. Lẹ́nu gbogbo ẹ̀yìn ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ yìí bó ṣe pọ̀ tó, ẹ má gbàgbé pé oró ṣòwò kan náà, òṣòwò kan náà wà ń bẹ̀. Ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ, nígbà tá Alájà Kaola ṣe ṣó yìí, àwa jáde a sọ pé Alájà Kaola, irọ́ ló ń pa, pé ẹ ọ̀rọ̀ yìí ti pọ̀ jù nítorí ọjọ́ iwájú, àmọ̀pọ̀ ọ̀rọ̀ yìí máa di báyìí. Ìgbà tó wá yá lẹ́yìn náà, Alájì Akéwùgbà Gold, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, à ń gé pépèpé. Ẹ̀yin tẹ́ bá ti wà lórí show wa, a kàn máa A kàn máa sáré lọ, máa lọ sórí péjì mi pápápá, màá kàn play nǹkan tí Alhaji Kaula sọ.
Àfáà tó kẹ́.
Ẹ kí ló dé tí mo pa Alhaji Kaula, Sheikh Akéwùgbà Gold, nǹkan tí wọ́n wá padà sọ nípa gbogbo ìṣẹ̀lẹ̀ àwọn tó ń bẹ̀ wọ́n pé kọ́rọ̀ ò tán. Ẹ má gbàgbé, wọn làwọn ò kì í ṣe oní wàhálà o.
Mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí.
Gbogbo ẹni tó ṣe àwọn dáríjì wọ́n.
Obìnrin ẹyọ kan.
Àfobìnrin ẹyọ kan.
Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ pè mí, ìdá ti tán. Èmi ọ̀jà mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta.
Ìjà ti tán. Kó ṣe nǹkan mẹ́ta.
Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ kó lè kó jáde, ọmọ bẹ̀bẹ̀ lórí ẹ̀.
Àkọ́kọ́, wọ́n láwọn ní pé kó ṣe nǹkan mẹ́ta. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ tó wà ńlẹ̀ yìí, wọ́n ní èyíkéyìí tó bá ti ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, wọ́n ní kó má bẹ̀bẹ̀, kó má sàn kankan lé lórí.
Tẹ́lì bá wà.
Tẹ́lì bá wà, evidence wà, ó lè mọ́ bẹ̀bẹ̀.
Evidence ń bẹ náà, àmọ́ tí ò bá sí evidence, bá mi tó orúkọ mi tó bàjẹ́, bá mi tó ṣe nítorí tọ̀lọ́ mo fi.
Ìyẹn wá lòun bẹ̀bẹ̀ wípé àlórúkọ tí wọ́n bàjẹ́, kí wọ́n dákun nítorí ìtọ́lọ́hún, kán bá ń tún ṣe. Ó lòun bẹ̀bẹ̀ ni. Ìyẹn Sheikh Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú ló ń sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn.
Ọ̀ ni terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa.
Ẹ̀ tẹ́ ẹ̀bọ̀ tí wọ́n agbésùmọ̀ mi.
Èmi gan ò lè travel ẹ̀kún, ó ti gba gbogbo clearance tó yẹ kí n gbà báyìí.
Wọ́n ló affect àwọn.
Nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan kó yá kájọ.
Hey, Mike Desmond.
Gbogbo irọ́ ó fi àáké sí gbẹ́rẹ́, tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó tètè withdraw rẹ̀, tó orúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn làwọn ọmọ mi ó sì jẹ́.
Wọ́n ní gbogbo wípé ó fà á ké sí gbẹ́rẹ́, ó ṣe gbogbo ẹ̀.
Ẹni tó ikọ́ tó lè máa sọ, àwọn mọ̀ yìí pé ọ̀rọ̀ yìí ò fìdí múlẹ̀, pé rọ́ ni. Wọ́n ní tó bá lẹ́rìí ẹ̀ lọ́wọ́, kò sí wá. Lọ́ní tó bá lẹ́rìí ẹ̀ lọ́wọ́, wọ́n ní kó ṣàtúnṣe, kó má ba orúkọ àwọn jẹ́.
Kò sérè tá a fẹ́ gbà níbi kẹ́nìkan ó lọ sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ó dáa kẹ́ni tó parọ́ wà bí ìgbéró ló pa, kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjì. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ tẹ́ ẹ yá, ẹ dákun, ẹ bá dáwọ́ yìí padà. Ìyáálé arábìnrin yẹn sọ pé arábìnrin yẹn jẹ ọkọ àwọn lówó tó pọ̀ gan-an, pé bọ́kọ àwọn bí ò bá dá owó padà fọ́kọ àwọn, àwọn ò ní kọ́bọ̀ táwọn ó dá padà fẹ́ mi. Ó sì mọ̀ pé wọ́n ló dúró fárákùnrin yìí. Mo ní mẹ́sẹ̀jì Ìwọ ló ní kí n fún un, ìwọ ló ní kí n fún ọkọ rẹ.
Onídúró mi, ẹ ṣeun o.
Ọkọ ló ti sá lọ látọdún kan yìí, mi ò kúrò owó mi. Tí màá wá jẹ ìyà púpọ̀ mọ̀pọ́n mi ètè nígbà wọ́n bà mí lórúkọ jẹ́ tó báyìí, tí màá tún wá fi over 12 million sílẹ̀, kò possible. Bá mi gbìyànjú báwọn nǹkan yìí bá ti wọlé sórí gbogbo ẹ lọ sórí newspaper, ọ lọ sí ìwé ìròyìn, ẹ lọ sí kíní kan. Mi ò ní mo withdraw gbogbo.
Ó làwọn òun withdraw gbogbo ẹ̀.
ẹ̀. Àlàáfíà.
Òun náà fàlàáfíà.
Ó ti bá mi tún orúkọ mi ṣe padà.
Ìjọba mi orúkọ mi ṣe.
Béèyàn bá lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́. Ẹni ó bá mọ iyì orúkọ yóò mọ̀ pé wàhálà lèèyàn máa ń ṣe kéèyàn tó lórúkọ láyé o.
Simple thing tí Sheikh Akeugba Gold tí wọ́n sọ ni wípé láti ṣe àtúnṣe orúkọ, apology and retraction lórí ìtẹ́ ẹ mọ̀ wípé ẹ ò lẹ́rìí ẹ̀. Wọn ò ní kẹ́ ẹ ṣe apology àti retraction fún èyí tí ẹ lẹ́rìí ẹ̀. Ṣùgbọ́n Alájà Kaola, àwọn náà jáde tí wọ́n gbìyànjú láti sọ pé àwọn ṣe apology, but nínú ẹ̀, ẹ jẹ́ kí n wò bóyá màá rí show yẹn. Nínú ẹ̀, nǹkan tí Alájà Kaola ń sọ, ọ̀rọ̀ agbésùmọ̀mí yẹn nìkan ni mo rí wípé wọ́n mẹ́nu bà wípé Aláàjì o, ẹ kì í ṣe, ẹ ò kì í ṣagbésùmọ̀mí o. Ẹ jẹ́ n wo orí show tí mo ti rí lónìí. Pé ẹ ò kì í ṣagbésùmọ̀mí o. Ẹ jẹ́ kí n wà náà. Wọn ò, nǹkan tẹ́mi expect kí wọ́n ṣe òun ni láti mú ọ̀rọ̀ yẹn ó rẹ̀ kó ń lélẹ̀.
Èmi àti Àfáà Taofeek Akeugba Gold, mo fẹ́ sáré rán létí wípé wọ́n á rí ọ̀rọ̀ yẹn pé bí ìjà bá ṣe tó àbí bí ọ̀rẹ́ bá ṣe tó, òun náà nìjà máa tó. Taofeek Akeugba Gold, tó o bá gbàgbé wípé ìgbà tí ò sí problem, èmi ò lè rí ọ ní terrorist rárá.
Ìgbà tí ò sí problem.
Kí n súnmọ́ wòye náà, èmi ò lè rí ọ ní terrorist rárá nínú ìbídáyà kí n súnmọ́ wòye náà, èmi ò lè rí ọ ní terrorist rárá nínú ìbídáyà kí n súnmọ́ wò years back tá a ti tẹ̀lé Muhammad àti ọ̀rẹ́ tí olólùfẹ́ fi sabilillah tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìbàjẹ́ rárá. Bẹ́ẹ̀yàn bá ronú wípé òun fẹ́ ṣèbàjẹ́, èmi ò lè tolerate ẹ̀. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú
Ẹ bá wa power tap lórí TikTok, please.
Terrorist kí n sọ tó dáa, mo fẹ́ súnmọ́ ẹ àfi mo fẹ́ bọ̀ ṣe rárá rárá. Ṣùgbọ́n tó bá ti dàbí ẹni gbéjà wà, bí ìjà bá ti wà láàrin èèyàn méjì, ẹni tó bá kọ́kọ́ búyàn, ẹni ó bá ṣe èébú kẹ́yìn, ó bóyá máa ń lágbára, bóyá yùn ló fà kí olú.
Tó bá ti gbéjà wà, Téèyàn méjì bá ń jà, tó bá jọ ń búra wọn, ẹni tó bá ṣe èébú kẹ́yìn, èébú ẹ̀ máa ń lágbára. Apology náà ní ọṣẹ o.
Wọ́n bá Ìjọba kójọ kò ṣàlùwà ó kì í ṣe terrorist, kì í ṣe terrorist rárá rárá.
Retraction.
Ọlọ́run bá òde ní sí ọ ní terrorist.
Àmín.
Olùgbìyànjú yẹn, olùpẹ èèyàn sí àlàáfíà ni. Mi lè rí terrorist kí n rí ẹ kí n bẹ́ẹ̀ ṣe rárá, kò lè sí Muhammadu yẹn.
Wọ́n náà wo àwọn muamalat. Ọlọ́pàá ò kì í ṣe terrorist, kì í ṣe terrorist rárá rárá. Ọlọ́run bá òde ní sí ọ ní terrorist. Olùgbìyànjú yẹn, olùpè èèyàn sí àlàáfíà ni. Mi lè rí terrorist kí n rí ẹ kí n bẹ́ẹ̀ ṣe rárá, kò lè sí muamala yẹn. Wọ́n náà wo àwọn muamalat. Ọlọ́pàá ò kì í ṣe terrorist, kì í ṣe terrorist rárá rárá. Ọlọ́run bá òde ní sí ọ ní terrorist.
Má bínú, wọ́n rìn wáyé.
Olùgbìyànjú yẹn, olùpè èèyàn sí àlàáfíà ni.
Olùpèyàn sálàáfíà ni ẹ́.
Kí n rí ẹ kí n bẹ́ẹ̀ ṣe rárá, kò lè sí muamala yẹn. Wọ́n náà wo àwọn muamalat. Ọlọ́run bá àlejò ọlágúnjọ kó dá àwọn ọmọ sí. Àwọn nǹkan tó ti wà láàrin ara wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ fi sabilillah, ó ti pọ̀ gan ni. So bí èèyàn bá sì ti ń jà, kò sí tí èèyàn lè fi bóyá.
Ó sì tẹ̀lé fi búra yín.
Ó kì í ṣe terrorist. Ọlọ́run ní sí ọ ní terrorist. Olùpèpè yẹn, olùpèní sákèsí yẹn, olùgbìyànjú yẹn. Olùwọ̀nba àlejò ọlá kò ní padà lẹ́yìn wa, yóò dẹ̀ ṣe wá lẹ́ni rè. Kò sí ní tá a ṣe need láti túbọ̀ tẹra mọ́ iṣẹ́ ní níkọ̀rọ̀ àti ní gbangba ju pé Ọlọ́run náà ní àlùmọ́ọ̀tù yá àti bàkítẹ́tà. Nítorí ìdí náà, mo need láti ṣàlàyé ìyẹn kí n má jẹ́ kí ó tán.
Ìyẹn.
Gbogbo eléyìí awi nítorí pé èmi ò kí ń ṣe ẹni tó ní ẹ̀mí tó burú. Kò sí ohun tí ẹ lè ṣe fún mi. Ẹ jẹ́ sáré rán wa létí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ wo ohun tí àwọn tí wọ́n máa bá ní jẹ́ lórí afẹ́fẹ́ fojú mi rí tó láyé, tí wọ́n fojú mi rí tó tí kankan ò bá yẹ yẹn. Ẹ wo àrà tí Saheed Shittu dá, ẹ wo àrà tó dá fún nínú ayé, ẹ wo ohun tó tò wọ́n ní láyé, ẹ wo ohun tó ṣe. Àwọn táwọn yẹn ṣe kò kúrò. Wàláhì tàláhì, tí wọ́n ṣe nínú ayé, contribution tí wọ́n dálẹ̀ nínú
Ṣé ní tẹ bá rí apology tí Alájà Kaola tí wọ́n ṣe lélẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n ní kó ṣe, ẹjọ́ ṣé wọ́n parí ẹ̀? Ẹ rí wípé wọ́n try láti play smart. Ibi agbésùmọ̀mí yẹn nìkan wọ́n rí pọ́rọ̀ yẹn ní gravity, pọ́rọ̀ yẹn lágbára, òun ni wọ́n ṣe. Alájà ò ṣe retraction àwọn gbogbo ìbanilórúkọjẹ́ tó ṣẹ́kù. Wọn ò sọ lórí ọ̀rọ̀ ₦12 million. Wọn ò sọ lórí àwọn ẹlẹ́rìí obìnrin 12. Nígbà tó dẹ̀ ṣe ṣó nígbà yẹn, wọ́n láwọn lè káwọn, àwọn lè produce àwọn 12 yẹn tó wá bá wọn pé Sheikh Akeugba Gold ó bá wọn 12 yẹn sùn. Wọ́n ló gbaṣọ lára, ó gbaṣọ lára nídìí wọn. Lẹ́yìn ìgbà náà, ó tún gbowó lọ́wọ́ wọn. Èyí tẹ́ ẹ̀ bá lẹ́rìí, wọ́n ní kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ pé eléyìí àsọnù. Wọ́n kàn wá rún mú mọ́ra wọn rún lérèfé pé téèyàn méjì bá ń jà, kò sí nǹkan tí wọn ò lè fi búra wọn. Wọ́n wá sọ̀rọ̀ kan, ẹ Aláàjì ẹ Akeugba Gold, olùpẹni sálàáfíà ni ọ́, olùpẹni sí kinní kan. Tẹ́ bá wá rí gbogbo àwọn tí wọ́n fi àwọn adjective tí wọ́n ń lò yẹn sí gbogbo àwọn ẹ̀rọ ìbanilórúkọjẹ́ tí wọ́n ti ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ mọ̀ wípé irọ́ pọ̀, irọ́ fẹ́ẹ̀ pọ̀ jù nínú ọ̀rọ̀ Alájà Kaola. Ṣé wá rí ọ̀rọ̀ gangan gangan tó wá jẹ́ kí wọ́n kó má mu gàárì sí Alájà Kaola lọ́wọ́ lónìí? Ọ̀rọ̀ asọ́bàjẹ́ ni. Nínú oṣù kẹfà, wọ́n lọ sí court. Lẹ́yìn tí wọ́n kúrò ní court, ẹ jẹ́ ká gbọ́ ohun tálájà Alájà Kaola wá sọ. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wá fídíò yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀, ẹ jẹ́ kí n lọ, bóyá kí n lọ sọ́dọ̀ sister mi. Ó dẹ̀ kí mo rí lórí Gloria Popson. Gloria, jẹ́ kí n sáré lọ sí péjì ẹ̀. Jẹ́ pé ó wà lórí Gloria Popson péjì ẹ̀ dẹ̀ ti wá pọ̀ sí yìí o. Ṣé ìwé number 1 ló wà, àbí Gloria Popson hub 1 àbí 2 àbí bó la ti máa rí? Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹ̀ straight. Ó wà ń bí náà, but ẹ jẹ́ kí n wò náà. Ẹ jẹ́ kí n bí òun lélẹ̀ náà.
Àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ lóòótọ́, embarrassment tí mi rí irú ẹ̀ rí.
Okay.
Ní court. Ẹni tó jẹ́
Hey, boss lady!
Nínú kóòtù.
Ìyá ìbejì, ẹ jẹ́ kí n káwọn, ẹ jẹ́ kí ẹ ní sùúrù. Alájà Kaola, ẹ jẹ́ kí ìyá mi dáadáa.
Hey, TMS, ẹ jẹ́ bá mi kí ẹ yèyé, double yèyé, ẹ bá mi kí yèyé Dorcas Adéyínká. Thank you so much, thanks for joining us. Okay, ẹ ṣé mà, God bless you, ẹ ṣé gan mà. Ẹ bá mi kí ìyá àbèjì méjì ní o, lanti lanti. God bless you, thanks for joining us. Wọ́n ló wà lórí péjì Àṣìpa. Ẹ ṣé mà.
Ìgbà tá a wá débẹ̀ yẹn, ibi mò ń lọ nìyẹn. Appreciation ni mò ń ṣe, mo fi máa appreciate, but àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ lóòótọ́, embarrassment tí mi ìrírú ẹ̀ rí, mo kàn ní kóòtù. Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìbílẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí."
Adájọ́ tí wọ́n gbé ẹjọ́ lọ tó máa dá ẹjọ́ Alájà Kaola, Alájà Kaola tún dé láti kóòtù lóṣù tó kọjá, ó wá ṣe show fàdájọ́. Ó wá ń sọ nínú show yẹn wípé adájọ́ kó bá ní bíbí ire, wọn lè kò lè ní bíbí ire, kò lè ṣe nìkan kó lóun ò mọ̀ òun. Adájọ́ ló ń bá wí bẹ́ẹ̀ o. Adájọ́ ló ń bá wí bẹ́ẹ̀ o.
I don't know your name. I don't know anything about you. Mo wá wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí."
Kò lè dùn mí pé ò mọ̀ mí, adájọ́.
Torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìbílẹ̀, kó o
Tó lóò lè jọmọ àwọn ẹni re. Ẹ gbọ́ Yorùbá yẹn o, adájọ́ ló bá wí o. Torí ò lè jọmọ àwọn ẹni re, kó o jọmọ ìpìlẹ̀, kó o lóò mọ wọn. Alájà Kaola, who is Alájà Kaola níwájú adájọ́? Alájà Kaola, bóyá ẹ mọ tí wọ́n pè ní Ìyámọ̀pó, ẹ̀rọ obìnrin tẹ máa ń rí yẹn. Ẹ jẹ́ kí n wò bóyá mo ní logo yẹn ń bì. Mo ní logo yẹn lọ́wọ́ mi, ẹ ọ̀dẹ̀ kókò sí nínú ilé. Ẹ rí i pé màmá tẹ́ ẹ rí yẹn, ẹ rí i pé wọ́n blind ojú ẹ̀, wọ́n blindfold ojú ẹ̀. Wọ́n sọ fún yín wípé nínú ẹ̀ka ètò ìdájọ́, wọn ò mọ̀yàn kankan. Mo fẹ́ wò, ah, mi ò ní kíní yẹn ń bí, bóyá àwọn ọmọ mi ti fi ṣeré, mo bá fi hàn yín. Tí ẹ rí tó ṣe gbé dání yẹn, wọ́n blindfold yẹn, obìnrin yẹn, ó wá mú idà dání àti kí ló ń pè náà, ṣé òṣùwọ̀n. Ó ń sọ fún yín wípé adájọ́ ò mọ̀, kò mọ anybody. Bẹ́ẹ̀ ni o, too much o, Yèyé Dorcas, too much. Adájọ́ ni wọ́n ti blindfold òun o, òun ò mọ ọmọ ìyá òun o. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Òun ò mọ ọmọ bàbá o, òun ò mẹbí, òun ò mara, òun ò mọ̀rẹ́ o. Idà tó ń mú dání yìí lòun máa fi ṣèdájọ́ pẹ̀lú ìbínú. Òṣùwọ̀n yìí òun máa fi wọ́n kàn ní gajù kan lọ. Bóyá ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. Tí adájọ́ bá lòun ò mọ anybody rí, ṣé ẹ fẹ́ kókó lòun mọ̀ ẹ̀ rí ni? Then who are you, Alhaja Kaola? Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ ní wú géètì o, tó yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sàdájọ́. Ah ah. Almatin exclusive. Ah, friendship mi, má bínú, a lè sọ̀rọ̀ later Ṣùgbọ́n ẹ jẹ́ àgbé padà.
Ní bíbí kó o lóò mọ̀ mí. Tí ó mo wá wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìbílẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí." Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìbílẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí."
Adájọ́ ò ní bíbí.
Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you."
Mo wá wò báyìí, mo ní it's not strange.
Ẹ wọ́n ṣe ń rìn títẹ̀.
Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìpìlẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí. Nígbà Ọlọ́run wà kẹ́mi pátápátá, Sheikh Labib Lágbàjì wá dé.
Àwọn tó mọ̀ dé.
Ìgbà Sheikh Labib wọ́n kọ́kọ́ fún mi ní recommendation láyé, n tó sọ ni pé ha, ẹni tẹ́ ẹ mú, tẹ́ ẹni tó dúró yìí, tẹ́ ẹni ọ̀ka, tẹ́ ẹni ọ̀gbọ́dọ̀ jókòó yìí tó dúró yìí, ẹ ẹ̀ mọ́ ni, ọmọ ìpìlẹ̀ ló dúró yìí.
Ọmọ ọ̀pẹ̀lẹ̀. Ẹ dákun, Aláàjì àbí àáfà Lábìbù àbí Aláàjì Lábìbù, àwọn wá dà lónìí. Alájà Kaola, àwọn tó dá ayé mọ̀tán lẹ́ni tó dúró yìí, pọ́mọ tó ní bíbí ni tẹ́ni wọ́n fún ní recommendation tó ṣe kí ni, tó powerful, ṣágbára wọn wá kà. Ẹ sọ̀rọ̀ ju ìyá wa, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Àní tá a bá, ẹ jẹ́ ká máa gbọ́ òórùn ọ̀rọ̀ ká tó sọ jáde síta. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ọ̀run etí wò, ṣó ó dùn, ó tiẹ̀ ta sánsán, ṣó ṣe é gbọ́ sétí.
Ọmọ àwọn ẹni ire ló dúró yìí.
Ọmọ ẹni re.
Ọmọ àwọn tó nítumọ̀ nú ayé ló dúró.
Ọmọ àwọn tó nítumọ̀ nú ayé.
Òun fúnra ara rẹ̀, ẹni Ọlọ́run wá kà sí láyé ni, ẹni Ọlọ́run kà
Ẹni sùúrù. Ìgbà tó wá délé ẹjọ́ lónìí, ohun tá a gbọ́ ni wípé ọ̀rọ̀ tàlájà sọ yìí, wọ́n ní wọ́n pìlẹ̀ ẹ̀ níwájú ilé ẹjọ́ fádájọ́, adájọ́ tí ò sì ní, tí ò ní bíbí ire, adájọ́ tí kìí ṣe kò ní pìlẹ̀, adájọ́ kì í ṣe àwọn ọmọ ẹni ire. Lòun náà bá gbọ́ fídíò tí wọ́n play, adájọ́ ò tiẹ̀ tí ì gbọ́ gbogbo àwọn àlàyé tó kù, ló bá ní tọ̀ ẹ́, kò sí wàhálà, ẹ jẹ́ kó tiẹ̀ kọ́kọ́ máa lọ sí òkè kúrànà, kọ́ lọ fi sí rìmáàdì, tó bá dẹ̀ di lọ́la wọ́n ẹ̀ṣẹ̀ wá máa gbọ́ gbogbo ohun tó bá ṣẹlẹ̀. Ọ̀rọ̀ bẹ́ẹ̀lì kan kò sí bẹ́ẹ̀ lónìí, kó tiẹ̀ kọ́kọ́ máa lọ síbẹ̀ náà. Tí òpó tiẹ̀ lọ sún ẹ̀wọ̀n báyìí, kì í tí ì ṣe case Akéwùgbà Gold, kì í tí ì ṣe ti bàbá Akéwùgbà Gold ló fẹ́ lọ torí ẹ̀sùn remand sí. Ṣe ọ̀pá adájọ́ tó sọ pé òun ò mọ̀yàn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ jọ, nítorí ìtọ́ náà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Àwọn ọ̀rọ̀ tá a máa sọ jáde lẹ́nu, ẹ jẹ́ ká máa wà very careful pẹ̀lú ẹ̀. Lọ́jọ́ kìíní àná tí mo ṣètò, tí mo ń pe àkíyèsí Alájà Kaola sí ètò pé gbogbo àwọn nǹkan tó ń sọ mo ló ti pọ̀ jù, a rí àwọn kan tí wọ́n jáde síta tí wọ́n bú mi torí wọ́n ní igun. Ọ̀rọ̀ pé igun dẹ̀, ọ̀rọ̀ tó dẹ̀ wálẹ̀, tí a bá fẹ́ràn ara wa, ó yẹ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ó yẹ ká máa pàkíyèsí ẹ̀ sí. Àjàjà ṣe rí ẹnu yìí, Ọlọ́mọ jẹ́ kéèyàn ò fẹnu wú géètì. Ẹnu yìí, olúwọ̀bọ̀ tìrìbọ̀ ẹnu yìí, ah, ó yẹ ká máa ṣọ́. Àìbọ́ ẹnu Alájà Kaola olófìyà jẹ yìí. Ẹ wo ọ̀rọ̀ tó dẹ̀ wá lẹ̀, íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé láéláé pé wọ́n kó má mú gàárì sí lọ́wọ́. Bó jáde lọ́la tó tiẹ̀ ń ṣe gbajúmọ̀, bó bá sọ̀rọ̀ tàìsàn sẹ́nìkan wá ní ìwọ wò wọ́n tó kó má mú gàárì sí lọ́wọ́. Nǹkan tó lè avoid ni rádà, nǹkan tó lè avoid kó má jẹ́ kó ṣẹlẹ̀ ni nǹkan tí lọ́ọ̀yẹ̀ lè advice ẹ̀ lé lórí pé, "No, madam, this is what to do, please." Lọ́ọ̀yẹ̀ lè sọ immediately tó ṣe ṣe show yẹn, tá a bá rí àwọn èèyàn gidi lórí platform ẹ̀, ló yẹ kó ti advice ẹ̀ pé, "Alájà, ọ̀rọ̀ tẹ̀ ẹ̀ sọ kò yẹ kẹ́ ẹ sọ, delete the video immediately." Ṣe bá ráwọn èèyàn wa tó máa ń ṣe fídíò gbà mí, tó bá láwọn èèyàn, tó máa láwọn èèyàn pípé, ọlọ́pọlọ pípé lórí platform wọn, tẹ́pẹ́ immediately wọ́n máa pe àkíyèsí ẹ̀ pé, "No, no, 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 don't say that." Ẹlòmíì máa pè wọlé, wọ́n á pe àwa tá à ń ṣètò pé, "Lágbájá, Nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn, má sọ bẹ́ẹ̀ mọ́. Wàá dẹ̀ sáré sọ pé, "Ah, allege ni o, allegedly ni o, mi ò rí lè sọ pé." Wàá sáré yí, tàbí immediately bóyá sọ yẹn, wàá kàn wàá mú show yẹn immediately, wàá sáré delete ẹ̀. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Ṣé àwa ará wọn tó lè pe àkíyèsí Alájà Kaola lórí péèjì wọn? Ṣùgbọ́n mo sọ fún yín, mo ní iṣẹ́ náà tó bá ti sọ pé nìṣó nìṣó máa lọ, tó bá pé máa jó lọ, mò ń wọ ẹ̀yìn rẹ, máa jó lọ, mò ń wọ ẹ̀yìn rẹ, mo ní wọ́n máa bà tèèyàn jẹ́ ni. Tó bá ti rí gbogbo àwọn kinní yẹn tó àwọn lórí àwọn tó lára àwọn crowd lórí àwọn èèyàn tó ń ṣe ẹ̀ tínú wọn ń dùn, tó ń ṣe emoji love and like, wọ́n ṣe gbogbo ẹ̀sùn ẹ̀, wọ́n ṣe dancing dancing, máa wà very careful, tó máa ṣọ́ra ẹ̀, because wọ́n lè tì yàn pa. Má jẹ́ kó intoxicate àsì pé bóyá orí ẹ̀ wá máa wú bíi tán, because at the end of the day, tí wàhálà bá ṣẹlẹ̀, you will see nobody. They will run away. They will tell you, "A sọ fún náà, kò kí ń gbọ́ràn ni." Wọn ní ìwà wọn sọ fún ẹ. Àwọn tó bá ń sọ fún wọn gbà míì gan, wọn máa mú wọn lọ́tàá. Ẹ ti sọ̀rọ̀ jù, mi ò gbọ́dọ̀ parọ́. Èyí tẹ́ jẹ́ family Alájà Kaola, Alájà Kaola ò gbọ́dọ̀ dàgbà má ṣe bá wí. Ẹ máa call it to order. Ẹ máa call wọn to order. Tó bá ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó, ẹ má sọ pé bóyá nítorí kọ́rọ́kọ́bọ̀ kan tẹ́ gbà lọ́wọ́ ẹ. Ẹ sọ fún Alájà Kaola, Alájà Kaola, an apology and a retraction ní nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ yín, but ẹ ò ṣe é. Tagbésùmọ̀mí ibẹ̀ nìkan òun lẹ sọ pé agbésùmọ̀mí. Ẹ wá fàyídà sọ pé àwọn yòókù, ẹ mọ̀ pé nǹkan tá a bá rí ala lè fi búra wa. Ṣé lóòótọ́? Ṣé ẹ ní evidence lọ́wọ́? Ṣé proof wà pé lóòótọ́ wọ́n fa àáké sí gbẹ́rẹ́? Ìjẹ́rìí máa jẹ́ mi ìṣó wà, torí ìgbà tẹ́ bá ti ń fèèyàn, gbogbo àwọn tẹ́ máa fi ń ṣẹlẹ́rìí, òkú lẹ fi ń ṣẹlẹ́rìí, ẹ ò falàyè ṣẹlẹ́rìí. Ẹlẹ́ni tó tẹ̀lé wọn wá tí wọ́n jọ sí ní wọ́n jọ sí ẹyin fún yín ìgbà kan, ó lẹ́gbọ̀n ti kú báyìí. Ẹlẹ́ni tó wà ń bẹ̀ nígbà tó sáré wọlé nígbà tí kinní kan ṣẹlẹ̀, obìnrin tó ń tẹ̀lé yín nígbà yẹn, ẹ̀yà kinní kan tẹ̀sílẹ̀, kí ló lóbìnrin yẹn ń jẹ́, ẹlóun náà ti kú. Ẹ̀ ń fòkú ẹ fi ń jẹ́rìí ọ̀rọ̀. Ohun àtẹnìkan ló jọ wá, ẹni náà ti kú báyìí. Ẹni tó ṣojú ẹ̀, ẹni náà ti kú báyìí. Alájà Kaola, ewu ń bẹ lóko ló ń gẹ ló ń gẹ, pàápàá ewu ni ewu ń bẹ lóko ló ń gẹ. Tẹ́ ò bá ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu, Ọlọ́run má jẹ́ kéèyàn bá rẹ̀ níbi tí ò ti ní bá rẹ̀. Alájì Akéwùgbà Gold, àwọn èèyàn ń bi Alájì Akéwùgbà Gold. Alájì náà wá withdraw àdìpẹ́ àti ẹ̀ lọ sórí newspaper, a lọ ṣe gbá kan, a lọ ṣàwo kan, ẹ̀ ó lóun wá withdraw gbogbo ẹ̀, ó ní kọ́kọ́ tó orúkọ ṣe ni. Ẹ ò dárúkọ ọ̀rọ̀ ẹyin, ẹ ò dárúkọ gbẹ́rẹ́, ọ̀rọ̀ gbẹ́rẹ́, ọ̀rọ̀ 20 àwọn obìnrin 12 tí wọ́n bá sùn, tí wọ́n ṣe matchmaking pẹ̀lú ẹni, gbogbo wọn ló wá bá yín torí ẹ sanwó fún wọn. Èyí tẹ ẹlẹ́ẹ̀dáwó padà fún wọn, àwọn obìnrin 12 tẹ dáwó padà fún, ẹ ṣáà lè sọ pé ẹ rí wọn mọ́. Ẹni wọ́n wá bá yín, ẹ̀dẹ̀ sọ́ngbà kìíní nígbà yẹn náà, ẹlẹ́ máa kó wọn jáde síta. Ṣé ẹ lè kó wọn dé court? Ìgbà tẹ́ ẹ bá mọ̀ pé gbogbo kínní lára lẹ́wọ̀, èmi mọ̀ pé lára àjàlẹ̀ yín wà. Téèyàn bá ń bá yàn jà, a lè máa sọ̀rọ̀, a lè máa sọ̀rọ̀, ara àjàlẹ̀ yín wà. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ṣẹ́rí, ọ̀tọ̀ ní ká bú yàn. Mo máa àwọn èèyàn ó rẹ̀ pé àwọn èèyàn máa ń mix it up. Ká ṣépè fún yàn, ká sọ̀rọ̀ fún yàn, ah, kíní kan nǹkan, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ làràbù. Àràbù dẹ̀ ní grade, àràbù ní grade. Àràbù míì wà, àwọn àràbù fún ẹ báyìí, wàá fojú fò. Àràbù míì wà, tó bá rà fún yàn, tó mọ̀ pé ó rà fún yàn, you have to apologize to that person from the bottom of your heart. Ìyẹn gan ni wọ́n gan máa fi ní ìdáláre nínú ọkàn ẹ pé, "Ah, Ọlọ́run, mo dúpẹ́, o ṣé for giving me the grace to apologize to this person from the bottom of my heart." Kò dẹ̀ confess ẹ pé, "Ah, nǹkan tí mo sọ nípa alágbájá, àràbù ni o." Wàláì, kò sí bínú ṣe lè bí ẹni yẹn tó, ó máa padà yọ́nú sí ẹni. By doing that, Ọlọ́run Elédùmarè gan ti yọ́nú sí ẹ. By doing that, wàá rí i pé gbogbo tó bá ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, àdúrà tó bá ń béèrè, Ọlọ́run á máa ṣe ìtẹ́wọ́gbà fún. I'm telling you, ṣó yẹ ká máa rí kí Alájà Kaola máa sọ àwọn ọ̀rọ̀ tó tó bá yẹn?
Kó o dẹ̀ máa pè wá láìtàláì. Mo dẹ̀ mo sọ fún yín lórí ètò lọ́jọ́, mo níwọ̀ ẹ̀rọ ajá Alájà Kaola. Mo mọ̀ Alájà Kaola láti Ìbàdàn. Mo ti mọ̀ Alájà Kaola, mo mọ̀ Alájà Kaola nígbà tó kọ́kọ́ wá jọ ìwà ní broadcasting láyé Rédíò Nàìjíríà. Mọ̀ ti pẹ́ gbà náà wà tí lady kan báyìí tó ń jẹ́ aṣẹ́ Nìkẹ́ àbí nǹkan, Alájà ayélujára máa wá látẹ̀kọ́ báyìí gbà yẹn. Mo ní mo mọ̀ Alájà Kaola gbà tó wá bá wa, ó wá bèmí àti Ṣeun Adébóyè ní NTA Ìbàdàn gbà náà, tó ilé tá a bá ti parí lẹ́yìn tá a bá ti parí fẹsọ̀lọ́gbà. Ọ̀rọ̀ tí mo sọ bóyá bíi 20 something years ago ní tó wá bá wa lẹ́ǹtì yìí bẹ́ẹ̀ mi àti ẹ ti jọ pé bóyá mo parí show, lòun náà wá ṣe show. Ṣó máa parí show ká tó bẹ̀rẹ̀, àbúrò lòun rẹ̀ kó máa parí show káwa tó bẹ̀rẹ̀ show? Tó bá ti ń sọ láìláì, ẹ mọ̀ mọ̀ ewu mọ̀ gbogbo nǹkan ní kẹ́kẹ́ mọ̀ gbàgbọ́ lórí ìkànnì, ṣùgbọ́n lòmí a máa gbàgbọ́, a máa gbàgbọ́. Ṣó yẹ kí ẹni tí Àlùkùránì tí èdè kiri Arabic tó dùn lẹ́nu ẹ̀ mọ̀rànmọ́rán, tó bá sọ báyìí, tẹ́ máa sọ pé ha, wípé ànábì fẹ́ sọ̀kalẹ̀, kí o sì máa forúkọ náà kó máa fi jẹ́rìí sírú àwọn nǹkan báyìí tí kì í dẹ̀ ṣe wípé ó rí bẹ́ẹ̀ lóòótọ́? Ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́. Alájà Kaola ní kọ́kọ́ ló ń ṣe bẹ́ẹ̀. Alájà Kaola ní kọ́kọ́ ló ń ṣe bẹ́ẹ̀. Ó kàn ní grade ní tí Alájà Kaola yìí, grade ẹ̀ lágbára, and the man was not asking for too much. Èmi fẹ́ bẹ̀ Alájà Kaola, ẹ dákun, ẹ jẹ́ kó gun ó mí. Tọ́rọ̀ yìí bá ti jáde, bí case bá ti di pé wọ́n ti sọ, ẹ̀wò nílé, ẹ̀wò ṣẹ́ni, tọ́rọ̀ bá tẹ̀ jẹ́ pé bóyá gbogbo nǹkan tó ṣẹ́ni, ẹ̀ lè ṣẹ́ni gbogbo tádájọ́ dé, wàhálà, tẹ́ ẹ bá jáde, tẹ́ bá ṣe apology, an apology and a retraction sọ̀rọ̀ tó wà nílẹ̀, I am telling you, àwa máa sọ ṣèyí kàkí ó gba gbọ́dọ̀ máa kí ó gbẹrú, a máa sọ wọ́n lẹ́nu pé kí lẹ tó fẹ́ bó ẹ ò fún wa lọ́rọ̀ sọ. Ẹ̀rọ ọ̀rọ̀ agbésùmọ̀mí ibẹ̀ nìkan lẹ dárúkọ, ẹ fún wa lọ́rọ̀ sọ. Káhìtì Aláàjì Akéwùgbà Gold pé kí lẹ tó fẹ́. Ẹni yìí ti ṣe retraction now, apology, ó ti tender apology now. Ọ̀rọ̀ tí mo sọ gbogbo ẹ wò, inú àkànfi inú ló bí mi gbogbo àti mo kàn sọ̀rọ̀ pé ọ̀rọ̀ àáké yẹn, inú ló bí mi. Kò sọ̀rọ̀ gbẹ́rẹ́ kankan bí kan, kò sọ̀rọ̀ kéré kan, àsọdùn ní gbogbo, inú ló kàn bí mi, akànfi sọ, akànfi ṣe Àràbù ni o. Kẹ́ẹ̀dẹ̀ mention ẹ̀, wọ́n bú ọgbẹ́bìnrin 12 sùn kíní kan kìnìkan, àwọn 12 wá bá yín gbá, àsọdùn náà ní gbogbo ẹ̀. Ó ti tán, wàhálà, ó ti tán, ó ti tán, ọ̀rọ̀ yìí ti tán. Ó dẹ̀ dùn mí ṣá. You and your sister Ṣeun Adébóyè don tey for broadcast. Ah, a ti pẹ́ o. Ìgbà tá à ń ṣe Fẹ̀sọ̀tògbà gan wọ̀, I think Fẹ̀sọ̀tògbà was even bóyá 2001, bí 24 years ago ní 24, 20, yeah, bí 24 years ago, 22 years ago lábẹ́rẹ́ Fẹ̀sọ̀tògbà, 21 years, 24 years ago ni. Ẹ tó bá fẹ́ pè lè pè wọlé o. Ẹ jẹ́ ká gbọ́, ẹ ti advice, ẹ bá wa sọ̀rọ̀. Hello, Godfather mi Ali Baba, ṣé wà? Ṣé wà?
Àwọn wa àpò ètò náà.
Yes.
Ọlọ́run bá wa tó ilé àtọ̀nà wa.
Àmín o, àmín o, bossman.
Ẹ rí nǹkan tí mo kàn fẹ́ ṣìpín ni wípé ká jẹ́ kí ilé kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa pátápátá. Ká lè jẹ́ kí bẹ́ẹ̀ wa kó máa jẹ́ bẹ́ẹ̀, kí bẹ́ẹ̀ kọ́ wa kó máa jẹ́ bẹ́ẹ̀ kọ́. Nǹkan tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣíwájú ẹ̀sìn, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́ má bínú tó bá ń gbọ́ mi, kò sí tí mo bọ̀wọ̀ fún wọn.
Ẹ bọ̀wọ̀ fún wọn.
Kò sí ìyá lẹ́yìn Ọlọ́run tó dá mi sáyé àti bàbá àti ìyá mi ló bá tán. Torí pé 99% wọn, ẹlẹ́tàn ló pọ̀ jù, onírọ́. Ẹ̀yin náà wo bí wọ́n ṣe ń ṣe sálà lálẹ́ wà sálà. Ṣérú wọn ló yẹ ká máa bá nídìí kó máa tún fi ṣé sálà lálẹ́ wà sálà lọ sọ nígbà tó ń pa àwọn irọ́ yẹn?
Àwọn ará bàǹtẹ̀bàǹtẹ̀, bàǹtàbàǹtà.
Tó dẹ̀ ṣe wà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹ̀sìn nìyẹn tó ń pa fáwọn ọmọ ọ̀jọ́ wọn, tó ń pa fún ará ìlú. Ẹ wá jẹ́ àdáhùn, èèyàn Ọlọ́run wá dà? Kò sí èèyàn Ọlọ́run bí kankan mọ́. Lẹ́yìn Alájà Kaola kọ́lọ̀ jẹ́ kó gbọ́ eléyìí náà nìsín, àwọn tó tì wọ́n débi tó tì wọ́n dé, wọ́n á mọ̀ lọ́kàn ara wọn.
Téèyàn bá ń jàjẹ́ ibi tí wọn náà bá ti jókòó nínú ẹ̀ lọ́kàn rẹ̀ pé ìjà tí mò ń jà, ìjà ìbí ni. Wọ́n ní ọgbọ́n ọgbọ́n ni àgbàlagbà fi ń sá fún màálù. Ó yẹ kí wọn náà mọ ọgbọ́n tó máa fi ṣe àtúnṣe. Kò sẹ́ni tí ò kì í jẹ̀bi, kò sẹ́ni tí ì ṣẹ̀yàn lẹ́yìn Ọlọ́run ọba nìkan. Bí àwọn kan wà lẹ́yìn ẹ̀ tó ń sọ pé kò sí, at the end of the day, a máa fi cascos ni. Ẹ̀ẹ́dẹ̀ rí pé tá a bá aṣọ rẹ lọ kọ́lẹ̀ alájẹ, wọ́n máa padà máa fi case pa cascos lọ ni. Torí àwọn kan náà, àwọn fiction kan wà ní táwọn náà dákẹ́ tó ń wo bí táwọn náà fẹ́ gbà yọ. Tó yẹ ká máa ríru eléyìí nídìí ẹ̀sìn?
Kò yẹ ká máa rí rárá rárá.
Ṣé ẹ̀sìn làwọn ará bí gbogbo wọn pátá? Kí má dà wọn mọ̀ra, ṣé ẹ̀sìn lọ́n ṣe àbí wọ́n ń ṣẹ̀sìn? Ẹ̀sìn lọ́n ṣe wọn kò máa wo gbogbo wọn.
Power tap TikTok.
Nǹkan tó pọ̀lọpọ̀ fẹ́ jẹ òun lọ̀pọ̀lọpọ̀ wọn ń wá lórí ẹ̀ wá máa parọ́ nínú ìwé ẹ̀sìn, ẹ̀ máa parọ́ fáwọn ọmọ ọjọ́. Wẹ́ èmi kàn gbàládùra pé Ọlọ́run jẹ́ kí lè yanjú.
Àmín.
Oníkálukú wa náà tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ má jà máa parọ́. Kò sí nǹkan tó ń jára nígbà tẹ bá ti sọ pé ìwé mímọ́ ti sọ pé gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni, kí la wá ń wá ń bẹ̀? Tí lágbájá bá gbẹ létí lẹ́ẹ̀kan, sọ fún wọn pé ẹ̀kan ló gba ẹ létí, má sọ pé ó gba ẹ létí, ó tún pẹ́ pàṣẹ.
Àmọ́ òrùbẹ́ máa ní pé kó kọ tòsí sí ni.
Àkọ́tò sí ẹ̀ Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Eléyìí náà kàlájà kàwé àlọ́gbọ́n. Ok, màá máa bí tò lọ màá.
Ẹ ṣé gan, sir.
Yes, sir. Akúrètò ma.
Yes sir, God bless you. Thanks for joining us.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, kí lẹ bá wa rí sọ̀rọ̀ tó ń lọ yìí?
Hello, ma.
Hello sir, kí lẹ bá wa rí sọ̀rọ̀ tó ń lọ yìí?
Wọ́n ní dúró pọ̀ pẹ̀lú ètò tẹ̀sí lálẹ́.
God bless you, sir.
Ìyẹn máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kọ̀ọ́ tó pọ̀. Wọ́n á kẹ́ ọ̀pọ̀ táwọn bá ti bọ́ sókú lórí social media yìí, wọ́n ti wá ahead everybody. Wọ́n tó máa gbé, wọ́n bá fún wọn láǹfààní àbọ́lọ́run fún wọn láàyè láti sọ̀rọ̀. Wọ́n ti wá ríra wọn gẹ́gẹ́ bíi pé wọ́n ti above everybody. Mo wá fẹ́ wo ẹni tí a sọ pé ohun tí Aláàjì ṣe yẹn ó ti pọ̀ jù, àwọn tí ṣéwù ṣe yẹn ó ti pọ̀ jù. Tó bá jẹ́rù mi, màá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ah, àmọ́ bàlájì ní báyìí.
Wọ́n yẹn ti lè sọ̀rọ̀ jù. I no just know kí ló lè tó bá ilé ayé ilé ìta máa filẹ̀ àmà lọ. Ìjọ tó ń sọ̀rọ̀ ẹ̀ mọ́ wọ́n sọ yẹn o. I was like, mo later kọ́ tiẹ̀ ní pé kí ló dé, kí la fẹ́ gbà? Even at all, tí màá yẹn bá ṣe gbogbo nǹkan tó ń sọ yìí, kò sí anybody tó wà bẹ́ẹ̀ nu wa. Why social media?
Tẹ̀dẹ̀ ti jọ close, tí ẹ ti wà, tí ẹ ti tẹ gbogbo wa mọ̀ pọ̀ rẹ̀ ni yín.
Ìyẹn ni pẹ̀lú gbogbo àǹfààní tẹ́tí jọ sí yẹn. Àní ó máa ń ní kankan bíbí rẹ̀, bíbí rẹ̀ ò lẹ́nu.
Bàbá wọn sì ti kú.
Bíbí rẹ̀ ò làlájà ní látọ̀dún yìí tẹ̀lé fi proud pé ah.
Ah ah.
Tó bá jẹ́ Family mo ti nírú yẹn bẹ́ẹ̀ yẹn, mi lè proud of àdé ah, àwọn làlájà káwọ́là bíbí rẹ̀ ò lẹ́ni ẹ̀kẹ́ ń ba Islam lójú jẹ́ ni.
Ẹ nice o.
That woman deserve more than that, wàláhì lè àzí.
Ah, ẹ bá wọn bẹ̀bẹ̀.
Ọba tó ń bí tí wọn ò mọ Ọlọ́run, wọn ò mọ Ọlọ́run. Nǹkan mi Ọlọ́run fẹ́ kí yẹn kẹ́kọ̀ọ́ bá kọ́ lè jìyà. So káwọn náà lè kẹ́kọ̀ọ́ pé nǹkan tí mò ń ṣe yìí ò dábẹ́, Ọlọ́run fẹ́ forgive fún, wàláhì lè àzí. To me.
Ṣé ẹ ní bá wọn bẹ̀bẹ̀, ẹ bá wọn bẹ̀ Aláàjì Akéwùgbà Gold láàrin ìṣẹ́jú kan.
Ọlọ́run bá yọ wọ́n, Ọlọ́run ayọ̀ wàhálà mi mọ alájà Akéwùgbà Gold. Mi bá wọn sọ̀rọ̀ ìbọn, mo máa ń gbọ́ program wọn. Mo máa ń gbọ́ program alájà náà tẹ̀lé níta ni mo block ọmọ gẹ̀ delete wọn. Sẹ́yìn nìkan ní irú ìbéèrè ohun tí ẹ máa gbéra wọn nínú minette ìgbéraga pọ̀ lórí ilé ayé tá a lè sùn lọ́la ká má jí mọ́.
Kọ́lọ́run kó ṣàánú fún
Nítorí tó ń sọ̀rọ̀ ẹ̀ ní alájì yẹn ò ní bíbí ire, alájì ò ní bíbí ire. No matter bẹ́ẹ̀ ni ẹ ti lè kéré tó, kì í sẹ́gbẹ́ alájà kan náà o.
I know.
Àwọn àbá sọ̀rọ̀ bíi pé ọbí ọmọ bíi pé ọmọ náà ilẹ̀ ń bá sọ̀rọ̀ sípò ló wá ń gùn yín bẹ́yìn, kí lẹ ní, kí lẹ ti dà. Èmi ò lè bá alájà kan lábẹ̀bẹ̀ o.
Tọ́.
Àtúkọ̀rọ̀ èèyàn bíi tiwọn náà lẹ́kọ̀ọ́ tó bá fẹ́ jáde ní social media, wọ́n kì í máa parọ́ máwọn èèyàn. Ẹ jẹ́ kó lẹ́ni ní àjò yìí, inú mi bẹ́ẹ̀ dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Woman náà ti lè proud jù. Ẹ lọ sí court, ó ti bí ẹjọ́ tiẹ̀ lọ school, ẹ̀dẹ̀ lẹ dá school sílẹ̀. The following day, ẹ tún jáde, ẹ tún ń ṣe sóò fún adájọ́.
Adájọ́, ọ̀rọ̀ adájọ́ ló sì gbé wọn lọ. Akéwùgbà Gold kan ló gbé lọ sí òkè kúrà báyìí.
Ẹnu ló gbé débẹ̀ báyìí.
Nǹkan tí mò ń sọ náà yẹn, that woman deserve more than that.
Ẹnu ló gbé débẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká gbọ́ kẹ́lòmíì bá wa sọ̀rọ̀ sà. Ẹ ṣeun sà. Ah, ó mà lágbára báyìí o. Hello.
Hello, ìyá mi.
Sàábò oníṣẹ́ wà.
Mo máa lè jẹ́ pé ìtọ́mà.
Yes sir. Mi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ o, ìmọ̀lẹ́ tí ní nọ́mbà ilé.
Aláàjì kọ́ máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Ẹ mo níbo lẹ ti ní nọ́mbà ilé, ó yàtọ̀ sí tó wà lọ́wọ́ mi ni.
Nọ́mbà mi ni ìyẹn ni mo fi ń wo prógámù yín.
Ok, ó dà, ẹ bá wa dá sọ̀rọ̀. Aláàjì kó máa dùn nọ́mbà wa sọ̀rọ̀ yìí o, Ọ̀nà Òdodo TV.
Sọ rí ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yẹn. Ẹ̀rí kí mo sọ pé mi lè gbé fọ́tò yẹn sí péjì mi tó bà mí nínú jẹ́ gan.
Pé wọ́n kó má mu gàrí sí Alájà Kaola lọ́wọ́.
Bí ọba ní sí àbòsí, bàbá wa Sheikh Alhaji Muhammadu Taofik Akéwùgbàgòdì ọmọ Akéwùgbẹrú. Bàbá náà ṣe faradà, wọ́n dẹ̀ ṣe sùúrù.
God bless you.
Bí ọba ti ní ṣàbòsí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ogun tó le jù yẹn lọ gan, bàbá wa Akéwùgbà Gold, àwọn ní national amiru wa fún gbogbo tí jẹ́ Ìtìhad. Ìtìhad dẹ̀ ń kọ̀ntró Ọ̀ṣun, Ògùn, Èkó, ẹgbẹ́ tí Oǹdó, Èkìtì.
Ẹ bá pa WhatsApp lórí TikTok.
State mẹ́fà bàbá wa tó gba góòlù ní ẹ̀jẹ̀ jìyà wà.
Wow, six states.
Gbogbo tí dáwà bá ti gbé bẹ́ẹ̀.
Ah, lẹ wá yẹ̀yẹ́ tó
báyìí. Pé gbogbo state àtẹ̀jọ́ tó káàgà tí nǹkan kan bá ṣẹlẹ̀ ń bẹ̀, bàbá ìwà nù ẹ̀ tí ó kọ́kọ́ dìde àti wọn gbọ́ àwọn kúmọ̀ráwò. Àwọn tá à ń pè ní kúmọ̀ráwò ni àwọn aláṣẹ inú ìlú kọ̀ọ̀kan.
Lágbára o, really?
Ọmọ nígbà tọ́rọ̀ ẹ̀dá ìṣẹ̀lẹ̀ sẹ́mi pé àwọn tí ń ṣẹlẹ̀ ní Islam bí ẹ̀ bá fẹ́ sàwọn àtúnṣe kan, gbogbo ẹ̀kọ́ nìyẹn fẹ́ máa gbé sí online. Bí kí ẹ̀dá máa péré yẹn láti aṣọ pé ọ̀rọ̀ yìí fi ṣe ń lọ yóò dáa, ẹ padà, ẹ má lọ bẹ́ẹ̀ yẹn, but kúlù máa ń wà kó àbáda yìí títí àdùbà wà ní kọ́dà rù. Gbogbo ń tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ẹ bá gbìyànjú pé kọ́mọ́ṣẹlẹ̀ kọ́mọ́ṣẹlẹ̀, ó ti di kádàrá. Nǹkan kan wà yí ọ̀pọ̀lọpọ̀ ara ayé èyí tí ń ṣẹlẹ̀ yìí, bàbá wa tó gba góòlù gan kọ́ ni wọ́n wá jẹ́ẹ̀lì àlàjá. Ọ̀rọ̀ tálàájà sọ pẹ̀lú adájọ́, ẹ̀gbọ́n mi yé.
Ẹnu ní báyìí.
Torí bí bàbá tó gba góòlù tí wọ́n bá ń bínú, ọ̀gá níjànú o. Wàláì, tí wọ́n bá ń bínú lórí nǹkan bí irú bí mo ṣe kéré tó bá pé akílámọ́kànlá o, ọ̀rọ̀ yẹn bá mi ẹjọ́ ẹ kú lórí ẹ̀, wàláì wọ́n kú mẹ́. Bí mo ṣe kéré pátápátá yìí, bàbá tó gba owó kọ́lọ́ọ̀dọ̀ kọ́ bàbá tẹ̀jọ́ tó bá jẹ́ pẹ́rù case yẹn kì í ṣe pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀ lọ́dọ̀ adájọ́, nǹkan ṣẹlẹ̀ lónìí, bàbá wa gba tó gba góòlù bò lè gbà kí òun yóò ṣẹlẹ̀. Ṣọ̀nà kí wọ́n ti gbé fídíò kan, wọ́n ní kálá àjọ ògbóde gbogbo nǹkan náà mọ̀ fún kálá mọ̀ fún ẹ sọ tí ọ̀sẹ́ rí fún kí wọ́n dìbọn kẹ̀kẹ́ dẹ̀ tọrọ àforíjì.
Bẹ́ẹ̀ni.
Tí ọ̀gbọ́n tó ṣe yẹ ẹ̀mí ẹ̀ ti rọ̀.
Kò fẹ́ bẹ́ẹ̀ni, ọkàn wọn tiẹ̀ ti rọ̀, wọ́n náà withdraw, bẹ́ẹ̀ni, yes.
Gbogbo àwọn bàbá wa nínú ìtìhad, wọ́n ti ṣe méjì pẹ̀lú bàbá tó gbádùn, bàbá tó gbà ṣé bàbá tó gbádùn rẹ̀ ní ẹ̀kọ́ tẹ̀ tí ẹ̀ dọ̀rọ̀ àbáwọn Saheed Shittu, wọ́n náà ṣiṣẹ́ ń bẹ̀ kó àwọn òun ní kẹ̀kẹ́ tá a fẹ́ ṣe lórí ẹ̀rọ. Látara àwọn ọ̀rọ̀, because bàbá yìí gẹ́gẹ́ ìtìhad wà ìsìn tá à ń sọ yìí, a gbé kalẹ̀ fàtúnṣe social media. Ká máa gbé lẹ́yìn, ká máa ọlọ́pàá múra ẹni, ká máa gbé ẹni lọ kóòtù ńlá tó ní ẹ̀gbẹ́ kalẹ̀. Bàbá wa Akéwùgbà Góòlù yìí náà dẹ̀ ní jíàwáwò, àwọn náà ni wọ́n sa gbogbo tí ń jí àwọn àbá àjọ lórí àtúnṣe. Sábà ọ̀rọ̀ yẹn kọ́lọ́jọ kó bá ní yanjú ẹ̀, mo nígbà ìkọ́lọ̀ ti yanjú ẹ̀, tọ́lọ́rọ̀ ti pọ̀ gan, gbogbo àwọn àbá àti ìrírí àtúnṣe. Alájà lèmi ọkọ̀ rọ̀ bí ẹ bá ní ọ̀rọ̀ 10 gan lọ́wọ́, àìsọ gbogbo ẹ̀ tọ́pẹ́sì pé gbogbo ọ̀rọ̀ tó bá ní í ṣe pẹ̀lú kọ̀bákùngbé tó lè bọ ọjọ́ ọ̀tún lè yàn dé jẹ́ tọkọjọ́ ọ̀la á àbá àgá ní kí fáka amáyẹ́kẹ́rẹ́ àwọn kan fáka kọ́lọ́jọ kó bá ní.
Ẹ ṣé gan sà.
Bàbá tó bá bọ́ọ̀lù náà ni yóò tó bẹ́ẹ̀, bàbá ni wọ́n, àgbà ni wọ́n, àfa àgbà ni gbogbo tí ẹ̀ fi ń jágbà lọ́dọ̀ ọ̀dà fún bàbá yẹn.
Tá a bá rí mọ́kọ́ bẹ́ẹ̀ ọ̀bá rí ibi tí ó tún fẹ́ gẹ̀ sí gan, kó tún fi ẹ̀gàn kún.
Ọ̀rọ̀ 12 million kọ́, ọ̀rọ̀ 12 million kọ́.
Ọ̀rọ̀ 12 million à, ọ̀rọ̀ owó ní sọ pa rẹ̀ yìí.
Ẹ ṣe bá wọn san.
Bá ti mọ̀ pé bó ṣe rí nǹkan lówó padà bọ̀ lọ́wọ́ ni.
Ok, mo rò bẹ́ẹ̀ yẹn àáfàá tẹ ní wọ́n ti ẹ láwọn àáfàá ti dìde, bóyá wọ́n fẹ́ san 12 million yẹn kọ́, torí bí 12 million yẹn wà nínú kọ́rọ̀ ò lè yá o. Kì í kàn ṣe pé kẹ́kọ̀ọ́ mọ́ bẹ Akéwùgbà Gold nìkan o.